Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ èèyàn rẹ. Níbi gbogbo tí ọmọ Yorùbá bá ti ń gbọ́ mi, mo kí wa. Ní àárọ̀ yìí, mi ò bá má sọ much torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a fẹ́ ṣe lónìí. So, but nevertheless, màá try láti explain ara mi torí ẹ̀yin tẹ́ tún pè mí, ẹ̀yin tẹ́ ń pè mí pé kò yé yín ìjáde tí mo sọ wípé àwọn ọdẹ pé wọ́n fẹ́ jáde. Ẹ̀yin tẹ́ ń sọ pé kò yé yín, torí yín ni mo ṣe fẹ́, torí mo rí pé àwọn kan fẹ́ misunderstand ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ fẹ́ ṣe àwọn nǹkan tí Ọlọ́run rán wọn. That's why tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí. N fẹ́ kẹ́ mọ̀ pé ìjáde tí àwọn àgbẹ̀ tọlọ́dẹ àti àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n fẹ́ jáde, mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò ní nǹkan kan ṣe nípa disrespecting of anybody. Ìjáde tí àwọn àgbẹ̀ àti ọlọ́dẹ fẹ́ jáde kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé bóyá à ń yọ ẹnìkan sọ́tọ̀ àbí à ń ṣe lòdì sí ẹnikẹ́ni nínú gbogbo struggle yìí. Kò ní nǹkan kan ṣe. Mo fẹ́ kí a fi ẹ̀mí, mo fẹ́ ká fi ojú inú ká fi wo kinní yẹn. Then most of àwọn tó kàn déédéé sọ̀rọ̀ tí wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ lẹ́nu, ẹ mọ value àti implication nǹkan tẹ̀ ń sọ. Ẹ jẹ́ kí n analyse díẹ̀ fún yín, ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn kan díẹ̀ fún yín, particularly àwọn tó ń pè mí pé ìkan láàrin àwọn bàbá wa kan nípa ìjàngbara yìí pé wọ́n lè má wà happy. Ah, irọ́ lẹ̀ ń pa o, mi ò believe bẹ́ẹ̀. If that is the case, then a ní láti mọ̀ wípé kò sí ẹni tí ò ní dunnú sí ìjáde tí àwọn àgbẹ̀ àtọlọ́dẹ fẹ́ ṣe, because àdúrà la fẹ́ gbà. Message yẹn sì jáde sí pẹ́ wípé ká yin Ọlọ́run. Mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. Message yẹn ti jáde sí pẹ́. Tí mi ò bá ṣe mistake, message yẹn ni àwọn ará Ìgàndò tí wọ́n pè Ìgàndò, tí wọ́n pè pàdé Ìgàndò, òun làwọn náà fẹ́ ṣe tó fi di pé ọ̀rọ̀ ń gbọ̀ tún ń gbòsì. So Olúwa ló ní pé kí wọ́n yin òun, pé lẹ́yìn yíyin òun, òun á ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí ju nǹkan tóun ti ṣe tẹ́lẹ̀ lọ. So àǹtẹ̀bá gbàgbé, ẹ rí pé Samba Ìgbòho àtàwọn brother mi Akilẹ̀ Simon, gbogbo àṣekan ní 3 years ago, nígbà tó ń disturb bàbá gan, nígbà tọ́rọ̀ yẹn hot gan, nígbà táwọn kan believe pé àwọn ti mú bàbá Májàsọ́lá mọ́lé nígbà yẹn, ẹ̀rí pa àṣekan tí ẹ̀rí ọba ńlá 12 ta gbé, ẹ̀rí ọba ńlá 12 nígbà yẹn ta káàkiri gbogbo ìlú. So èmi ń gba message yẹn, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń sọ fún mi pé kí ló dé tí a ṣe dúpẹ́, pé ṣe bí nǹkan ta fẹ́ ń gbà yẹn, ṣe bóun Ọlọ́run ti ṣe. Ta pé àfà, ta pé wòlíì, ta pé oríṣiríṣi èèyàn, àwọn olórin ẹ̀mí, ta pé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wá, even Gbàfídà gan ọ wá, àwọn èèyàn wá káàkiri láti Fàájì FM kankan ta yin Ọlọ́run gbà yẹn. Àpèlédì kan náà tóun náà máa ń kéwì, àpèlédì yẹn náà gbà yẹn. So tí a dẹ̀ ṣe program yẹn, tẹ́ bá gbàgbé, àpènà òkò náà, a padà involve àwọn náà lábẹ́ bíríìjì ní Ṣàpọ́n. Àwọn journalist àti ẹ̀pẹ́ ńgbà yẹn gan, wọ́n stop láti máa broadcast tó rọ́ sọ pé àwọn ń gba message pé káwọn stop, pé because ó dàbẹ́ ni pé program wa yẹn à ń ṣe torí Chief Sunday Igboho. So ń bọ́lá tí wọ́n fẹ́ ṣe lòdì sí bàbá wa kó tó di pé Ọlọ́run gbé wọn jáde padà lẹ́lẹ́kejì láti ń ṣe. Ìgbà tí wọ́n dẹ̀ gbé wọn jáde padà, a ò gbọ́dọ̀ má dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So mo rò pé message yẹn ló ń jáde pé tá a bá yin òun Ọlọ́run káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wípé inú òun á dùn láti ṣe mọ́. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀mí ní ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kì í ṣe nǹkan tí anybody kàn máa dédé commit ara ẹ̀, tó máa kàn dédé máa ba ara ẹ̀ lójú jẹ́ àbí máa ba ara ẹ̀ lórúkọ jẹ́. Àwọn èèyàn wá ní láti careful. Mò ń gbọ́ àwọn awuyewuye kan pé ẹ bàbá Ìgbòho kíní kan. Ah, èmi ò lè jẹ́ ojú májàsọ́lá o tó bá jẹ́, but how was so funny tá a bá gbọ́ pé lóòótọ́ ni páwọn kan sọ pé àwọn fans bàbá Ìgbòho pé inú máa bí àwọn tí àwọn ọmọdé bá jáde. Reason tá a fi sọ pé káwọn ọmọdé jáde this time around, wípé kí wọ́n support àwọn tó fẹ́ yin Ọlọ́run fún ọjọ́ mẹ́ta mẹ́ta káàkiri gbogbo àwọn ìlú, ni pé Nàìjíríà la wà, ilẹ̀ Yorùbá, inú dẹ̀ inú ṣókùnkùn, ẹnìkan mọ́nú ẹnìkan. Ọlọ́run má jẹ́ ká, Ọlọ́run má bà wá lórúkọ jẹ́, Ọlọ́run má kó bá wa, Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa, kó má di pé àwọn èèyàn láwọn yin Ọlọ́run lọ́wọ́, Torí ìta gbangba lolúwa ní ká ti ṣe nígbà yẹn náà ta ṣe, ìta gbangba la ti ṣe. So nígbà tá a fẹ́ béèrè, a béèrè ní gbangba. Nígbà tá a fẹ́ dúpẹ́, ṣó yẹ ká dúpẹ́ kọ̀rọ̀? So kò dẹ̀ kí n ṣe nǹkan tẹ́nìkan abẹni méjì fẹ́ ṣe. From everywhere, from every Yorùbá land làwọn èèyàn ti fẹ́ wá. So ohun tí tẹ́ ẹ bá gbàgbé ọ̀rọ̀ Jericho, ó di Jericho. After tó di Jericho wó, àwọn scientists wọ́n lọ measure ẹ̀, irú block wo ló lò, irú material wo ló lò, báwo ló ṣe tóbi tó. Àwọn scientists up to today wọ́n sọ wípé ká ní wípé ọwọ́ làwọn èèyàn fẹ́ fi break odi Jericho ni. Ó dàbẹ̀ nípa máa treat ọ̀rọ̀ odi Jericho yẹn, a máa treat ẹ̀, a máa kà á nu Bíbélì, màá wá gbàtà máa kà bóyá ìlànà máa fi title program tá a fẹ́ ṣe. Tó wáyé pé ọwọ́ lásán ni wọ́n fẹ́ fi break kìíní yẹn, wọ́n ní kò sí irú àmì tó lè ṣe, pé agbára tó ju agbára lọ. Ẹlòmíà kan máa proud, òun ọmọ ogun, òun lè pààyàn, òun lè ṣe nìkan. Tó bá rí ìjì, tó bá rí ìjà Ọlọ́run àwọn ọmọ ogun, tó bá rí ibi tí àjà ti jà àti wo àti ìbọn ọwọ́ ẹ̀ ò ní dúró. Tẹ bá rí ìbínú Ọlọ́run gidi gan, ìbínú tó ń jẹ́ ìbínú tí àwọn rúmọlẹ̀ gangan tó bá sọ̀kalẹ̀, tó bá kọjá, kò sẹ́ni tó máa dúró, kò sí wọ́ríọ̀ yẹn, wàá dojú bolẹ̀ ọ̀bí ẹ̀rí. Àwọn tó ń ṣọ́ ibi tí wọ́n sin Jésù sí, gbà tó di ọjọ́ kẹta, ṣé wọ́n gbójú sókè? If that is the case, ó yẹ ká kí àwọn ọmọ Ìbà Gani Adams o, ó yẹ ká máa bọ wọn nígbà yẹn. Èmi bí lè pò tọ́ ni, irọ́ ni ọ̀rọ̀ tó ń sọ, kò sóòótọ́ ń bẹ̀ wípé àwọn boys bàbá Májàsọ́lá ń bínú fún bàbá. Ṣé bàbá gangan tí kí bàbá jáde kó ṣe publication wípé àwọn bínú? Mi ò sọ pé bàbá Akíntóyè jáde wọ́n debunk àbí kíní kan. Ṣé tí níbi tí bàbá Májàsọ́lá ti jáde, ẹ ò lè gbé mi kọlu, ẹ lè gbé èmi kọlu bàbá Májàsọ́lá o, ẹ dẹ̀ lè gbé bàbá Májàsọ́lá kọlù mi. Mo mọ̀ pé Ọlọ́run máa sọ̀rọ̀ ẹ̀dá tèmi jẹ́ fún wọn, bó ṣe lè òun kẹ́ máa ṣe tó. Èmi ò ní ever, mi ò ever takò wọn, mi ì dẹ̀ ever, mi ò ṣe nǹkan kan tó lòdì sí wọn. Mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa láàárọ̀ yìí, torí iṣẹ́ ni wọ́n ti ṣe. Even báwọn yẹn ṣe ń pariwo lọ́wọ́ pé alàgbà Koiki ṣe kíníkan kíníkan, up till now èmi sì ń wo àwọn ṣé orí. You can always see two things in people, positive and negative. Kò sẹ́ni tí ò ní positive, kò sẹ́ni tí ò ní negative. Àfòkú nìkan ló yẹ pé negative nìkan ni. Ẹni tó bá jẹ́ positive wà lára ẹ̀, tó bá ń jí, tó bá ń rìn, tó bá ń ṣe ohunkóhun, gbogbo nǹkan tó bá ń ṣe, ó máa ní kógun Ọlọ́run bẹ́ẹ̀ filter ẹ̀, because àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa rí bákan. Kí ni I can tutor if Igboho boys are against your team, sir? It's therefore mean they are against Yoruba nation progress. What are they? So no, náà ni mo ń sọ pé wọn ò lè ever. Program tá a fẹ́ ṣe gan, àwọn ọmọ bàbá máa wá, àwọn ọmọ wọn máa wá, because àjọ ṣe ni, àjọ àfi ẹni tó bá fẹ́ jẹ̀bi Ọlọ́run. Àdìjọ come together, àdìjọ béèrè ní ẹnìkan dẹ̀kọ́ lọ́lọ́run rán mi sí, gbogbo ilẹ̀ Yorùbá lọ́lọ́run rán mi sí. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní pariwo pé mo ń lo fọ́tò daddy àwọn, mo ṣe kíní kan, ṣèbí mo padà sórí fọ́tò tí mo ń lò tẹ́lẹ̀, fọ́tò tí mo ń lò tẹ́lẹ̀, orí olókun tí mo ń lò tẹ́lẹ̀ yẹn, mo ti ń lò more than 10 years. Ẹ tún lọ wádìí ẹ, ẹ lọ check profile mi, ẹ lọ wọ àwọn programs mi, orí Awólọ́wọ̀, orí Fúnmiláyọ̀ Ransome Kuti, orí bàbá wa, orí Mọ́ládé, bàbá wa Ọ̀ṣọ́fà, bàbá wa Tafa Balewa, mo àwọn Africans, àwọn great minds. Ẹ mọ́dún tá a ti ń ṣe award program wa ṣá. Ẹ jẹ́ má jẹ̀bi Ọlọ́run, ẹ má jẹ́ kí ẹ má sọ bàbá lẹ́nu o, ẹ má dẹ̀ sọ àwọn boys bàbá lẹ́nu. Èmi ò believe pé òótọ́ ni, because ẹni tó bá dìde sírú movement báyìí tàbí tó bá attack kankan láàrin wa nínú movement báyìí, á jẹ́ pé Ọlọ́run àtàwọn alálẹ̀ tó ní Yorùbá nation gangan ló dìde against. Kò dẹ̀ sírù nǹkan tẹ́ni ẹ̀ lè lóhun ti fi make orúkọ astain láyé ìwọ̀n agbọ́ Ọlọ́run wàláì. Èdè òní dìwà sàṣì òní kò ní mú wa o. Ọlọ́run ló ní pé ká jáde ká yin òun, kì í ṣe pé a fẹ́ bájọba jà àbí máa kó bọn kiri àbí máa kó àáké kiri. Even ìgbà tí wọ́n ti ẹ̀sìn ń lé gbogbo ọmọ Yorùbá nation káàkiri, tá ò lè dúró ní anywhere, tá ò lè ṣe anything, kò le tó yìí. Ó ṣe wá jẹ́ pé ìgbà tí ó wá di pé wọ́n recognize Yorùbá nation ní government houses, lóòótọ́ àwọn kan ní pé ó lè jẹ́ pé politics game ni, wọ́n fẹ́ dìbò ní, tactics kan ní, package ní, concept ní. I wouldn't know. Èmi ò kì í ṣe warrior, mi kì í ṣe jagunjagun. Ọlọ́run ní jagunjagun, Ọlọ́run ní warrior. I'm just a prophet. Mo kàn lórí ọ̀fẹ́ ni. Ìgbé ayé mi gan ó wọ̀ sí ju most of you. Ọlọ́run ló ṣàtúntò fún mi. So àwọn tó dẹ̀ mọ̀ mí, wọ́n sọ fún mi pé Nazareth, wọn kì í dúró de, wọn kì í bá dòwò pọ̀. So bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Nazareth tó kì í dúró de, tó kì í bá dòwò pọ̀, ó padà di igi pàtàkì igunlé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ibùjẹ ẹran, ibi tó ń tọ̀ sí, tó ń dàgbẹ́nu, tó ń dàtọ̀ sí, tó ń tutọ́ sí, tó ń ṣe nǹkan ẹ̀gbin sí ní Nazareti. Ibẹ̀ lọ ti bí Jésù Olùgbàlà aráyé. Ibẹ̀ ni mọ́lẹ̀ ògo ayé ti jáde. So kò ní ìtumọ̀ tẹ́ bá ń bú Nazareth. If that is the case, ó yẹ ká kí àwọn ọmọ Ìbà Gani Adams kẹ́, because most of them náà wà ní struggle yìí, because ah, àwọn yẹn rí humiliation. Ẹ má jẹ́ àtúnra wa jẹ. Àwọn yẹn rí àdójúkọ, wọ́n rí embarrassment gidi lórí ọ̀gá wọn. Direct ni, kò ṣe pé ẹnìkan kan ń pẹ̀pẹ̀. Wọ́n ń sọ ni pé Ìbà Gani Adams, pé politician ni wọ́n. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín sá o. Wọ́n ń sọ ni pé wọn kì í ṣe ọmọ Yorùbá. Wọ́n ń sọ direct ni pé wọn ò ní nǹkan kan tó fẹ́ offer. Ẹ rí pé bàbá yẹn kàn lọ dákẹ́, ó ń wò. Ẹ wá wo ohun tó wá ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá yẹn dákẹ́. Ìgbà tí mò ń sọ gbà yẹn pé ẹ yé bú ọba, ẹ yé bú joyè, ẹ yé bú Ìbà Gani Adams, ẹ jẹ́ ká concentrate, ká focus. Èmi ń focus ni o. Ìgbogbo tá a bá ti ń pariwo Ìgbòho, tá a ti ń pariwo nǹkan kan, tá a ti ń ṣe, káwọn ọmọ Ìbà Gani Adams náà wá débẹ̀ pé ṣèbí bàbá àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní, ṣèbí bàbá àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣèbí bàbá àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ní sáré, ṣèbí bàbá àwọn ló kọ́kọ́ kó tó di pé bàbá Ìgbòho dé, ẹ̀yin ṣe wá ń pariwo Ìgbòho. Káwọn ọmọ Gani Adams náà wá bẹ̀rẹ̀ kọ́ má ah máa yìí, kí ló ń porúkọ máa yìí náà? Ó pẹ̀lú àwọn tó máa ń sọ̀rọ̀ fún wọn, yàtọ̀ sí King White, not King White, máa kan náà tún wà. Ó dà pé ọlá federal, tí n bá ṣe mistake ni ó dà. Káwọn yẹn náà wá bẹ̀rẹ̀ sí ní bú bàbá wa Ìgbòho. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kíní kan wípé movement yìí, Ọlọ́run fi ń yé wa ni pé kì í ṣe agbára èèyàn, òun Ọlọ́run àwọn làwọn fẹ́ ṣe. Tiwa ní káwa kan sa ipá tiwa. Contribute your own effort, do your own best. Má jẹ́ kí concept ẹ jẹ́ pé o kàn fẹ́ máa búyàn ni, bí ọ̀ṣà ọ̀gá mi Gbẹ́ngà Adébóyè, ọ̀run rẹ̀, nígbà tó wà láyé. Thank you, Ají Ṣafẹ́, Ají Fowópẹ́ Akíntọ́lá Sunday. Wọ́n ní this 23, how can we call for peace? Yeah, òun náà ní nǹkan tá a ti fẹ́ bẹ̀rẹ̀ yìí. Àwọn kan ti ń pè mí, ẹ ṣe ń jí déètì o. Ah, àwọn kan máa ti bínú, àwọn kan ń bọ̀ o, kíní kan. Ah, ẹ má ba ẹ má sọ má jà sọ lálẹ́ nu láyéláyé. Mo mọ̀ pé àwọn kọ́, ẹ̀yin politicians, ẹ̀yin tẹ́ fẹ́ kí Yorùbá dúró, ẹ̀yin lè ń ṣiṣẹ́. Be calculative, make your plan all inclusive. Yeah, but mi ò ní lè sọ àwọn plans wa ní orí afẹ́fẹ́. Tèmi kàn ní pé káwa mọ ibi tá à ń lọ àti ibi tá a ti ń bọ̀. Tèmi kàn ní pé àwọn nǹkan tip tí mo kàn lè fi help àwọn èèyàn tó lè tètè ronú lé, tó lè tètè ṣiṣẹ́ lé, mo kàn lè máa sọ̀rọ̀ láì gbogbo ẹ̀kọ́ ni mo lè sọ sà. Irú pé ó yẹ kí àwa ká ní group of lawyers ní Yorùbá Nation yìí. There should be group of lawyers. Iṣẹ́ yìí ti gba ọpọlọ, kò ń ṣe gìràgìrà kan máa ẹ sọra yín lẹ́nu o. Ẹlòmíì ò ní lè rìn mọ́, ẹlòmíì ò ní lè bọ́ tánu yàrá ẹ̀ tí ẹ ò bá jẹ́ kọ́lọ́run kó ṣiṣẹ́ ìbó ṣe ń ṣe lọ. We need group of lawyers. Ọlọ́run ní agbẹjọ́rò wa, àwọn rúmọlẹ̀ lágbẹjọ́rò wa, ṣùgbọ́n ṣá àwọn kan ló máa lò bíi image tó máa fi síwájú, tó máa tébù ọ̀rọ̀ wa. Ayé ìgbà kan la ò ní paperwork. Kò ní táyà wa. Bàbá mi Ọláwálé Sùràjù, ẹ ṣé gan. Mo rí yín tẹ̀ ń comment nípa mi lọ́dọ̀ màmá ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Ojú òní tì yín. Ọlọ́run á sọ̀rọ̀ yín níbi tó ga, Ọlọ́run á sọ̀rọ̀ yín níbi tó dára. Ẹni bá lóun máa bà yín lórúkọ jẹ́, Ọlọ́run á wọ̀ wọ́n láṣọ ẹ̀gùn àti aṣọ àbùkù. Àti màmá kejì táwọn náà sọ̀rọ̀ yẹn. A need àwọn activists, àwọn tó jẹ́ pé yes, olóòótọ́ ènìyàn tó ń sòótọ́, àwọn la ní. Kì í ṣe pé ẹni tó kàn fẹ́ flex, wọ́n fẹ́ catch fun, wọ́n fẹ́ jẹ́ kó rí àwọn, àbí wọ́n fẹ́ show. No, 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 àwọn yẹn kọ́ la need nínú movement yìí. Àwọn tá a need, àwọn tó jẹ́ wípé wọ́n ready láti fi ìmọ̀ Ọlọ́run láti fi bá wa tó ilẹ̀ Yorùbá. Bàbá Ìgbòho, Ọlọ́run ló ń lò wọ́n. Ẹ wo ìmọ́lẹ̀ ńlá tọ̀tàn kó lè wọ́kún. Ìbà Gani Adams náà ti tan ìmọ́lẹ̀ kó wọ́kún di sí tí Ìgbòho lè wọ́kún. Ohun tí ó dẹ̀ mú kí Ìbà Gani Adams àtàwọn èèyàn ọkọ bẹ̀rẹ̀ sí ní bínú pé ta ló ń jẹ́ Ìgbòho, ẹ̀ silent. Ìgbà tí bàbá yẹn fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan gbà kan, àwọn èèyàn kàn tẹ pé ó ń jowú Ìgbòho ni, ó ń jowú ògo tuntun ni, ó ń jowú ọmọ ológo ni, kò ṣe kíní kan. Àwọn èèyàn gbogbo, ṣé òun kọ́ ni ẹ tó fẹ́ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá Ìgbòho báyìí? Ọlọ́run ò ní fún yín ṣe, gbogbo ẹ̀yin amòkùnṣìkà, gbogbo ẹ̀yin tẹ̀ kí n rántí àná, tẹ̀dẹ̀ kí n ro tọ́lá. Ọlọ́run ò ní fún yín ṣe o. Ọlọ́run lè lu anybody, Ọlọ́run lè gba any way láti tàn mọ́lẹ̀. Why are we like this? Why are we like this?
Now I understand why they say some Yoruba people cannot lead. That if you give them power, they will use it upon themselves wrongly. Tó bá fún wọn ní ohunkóhun agbára, ara wọn ló fi máa pa. Tó bá fún wọn níbọn, ara wọn ló fi máa face. Òyìnbó kan sọ, President America kan sọ, ṣé òótọ́ kọ́ ní báyìí? This is high time to embrace knowledge, education, information. That is the only thing that can bring us peace, love and joy. Without this, we cannot see anything. A ní láti fààyè gbà ẹwà àwọn tó ní ká máa bú ọba, kẹ́ máa bú jòyè, kẹ́ máa bú politician, kẹ́ máa sọ̀kúta lu sójà, máa bú ọlọ́pàá yìí. Most of them, wọn ò fi àyè sílẹ̀ fún wa láti lè come together, láti reason together, láti ṣerú pàdé tá a fẹ́ ṣe yìí. But tọ́lọ́pàá bá débi, sójà bá dé, máa ní ẹ lọ wo profile mi, ibo ni mo ti sọ pé I am anti-government àbí I am anti-politics? No, no, I am only raised to pray for Yorùbá land. Wọn ò dẹ̀ kí ń múyàn sí yẹn àfẹn tó bá fẹ́ rí jẹ́ Ọlọ́run, because ilẹ̀ Yorùbá ló ní kó rúbọ fẹ́ṣù, ilẹ̀ Yorùbá ló ní kó rúbọ fóògùn. Ilẹ̀ Yorùbá láti ìgbà ìwáṣẹ̀, àwọn ló ní pé kí ni o, kí wọ́n rúbọ sí Ọlọ́run àwọn baba ńlá wọn, bíi ti Abrahamu, bíi ti Mose, bíi ti Dáfídì. Wọn kì í múyàn sí. So message mi kì í ṣe fún àwọn Onítìrí nìkan àbí fún bàbá Ìgbòho nìkan o. So ẹ stop àwọn message tí ò kì í ṣe tèmi tẹ́ ń send wá, àbí àwọn call tẹ́ ń hide number fún. Mo sure pé bàbá ò mọ̀ ń pa ẹ̀. Májàsọ́lá kọ́ ló rán yín, ẹ ránra yín ni. Ẹ̀yin lẹ fẹ́ wọ́n sọ gbogbo èèyàn dọ̀tá. Ọlọ́run dẹ̀ ní fún yín ṣe. Àwa wí tán, wọ́n ní ẹ sọ̀rọ̀ ẹ̀mí lélẹ̀, sọ̀rọ̀ prayer lélẹ̀, à nídìí ẹ̀ à ó má jẹ́ kọ́lọ́run fi ẹ́ ṣe lẹ́yà. Oníṣọ̀rọ̀ sọ̀rọ̀ tí ò bá ń sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ táwa ni ta ló dá ọ̀run àtayé? Kí la fi dá ọ̀run àtayé? Ẹ kàn fẹ́ jẹ́ kó rẹ everybody ní pẹ̀lú behaviour burúkú. Ọlọ́run dẹ̀ ní fún yín ṣe. Kò sí problem. I will tell you the date now. It's within the first week of January tá a wà yìí. Tó bá ti fẹ́ 7th and 9 là ń plan. Àwọn kan ní kí n yé sọ date, ọ̀n bọ̀ wá ṣó wa. Kí la fẹ́ wá ṣó wa fún? Pé a fẹ́ yin Ọlọ́run tó dá bàbá Májàsọ́lá nídìí, tí ò jẹ́ kó pa wọ́n sínú túbú, tó jẹ́ kó gba àlàáfíà sára lọ́lọ́run tá lọ ké pè. Ẹ bá mi pè Wòlí Samba, ẹ béèrè lọ́wọ́ Wòlí Samba. Samba Ìgbòho now is now Samba Ìgbòho. Ṣe bí Wòlí Samba, Wòlí Samba, Samba Ìgbòho tẹ̀ ń pariwo, ṣe bóun ní Wòlí Samba? Ṣe bí èmi lọ́lọ́run lò láti gbé wọn wọnú struggle? Ta ni ò mọ Wòlí Samba ní gbogbo Ògùn State nínú struggle Yorùbá Nation yìí? Ṣe bí èmi lọ́lọ́run ní kí n lọ pè lọ́fíìsì ẹ̀ pé ó yá, ẹ jẹ́ ká lọ gbàdúrà fún bàbá Ìgbòho. Tá a dẹ̀ lọ sórí Olúmọ, tá lọ gbàdúrà, tá káàkiri ńgbà yẹn. Èmi àti ẹnì kan gbà tó yà tún ṣe sọjí ní ṣọ́ọ̀ṣì ẹ̀, àtúnṣe tìyẹn tán, àtún lọ sábẹ́ bíríìjì ní Ṣàpọ̀n. Ẹ bèrè lọ́wọ́ Simon, ẹ bèrè lọ́wọ́ Akílẹ̀, lẹ́yìn tẹ́ sọ pé lóòótọ́ ọmọ Ìgbòho ní lógùn State. So ẹ mọ nǹkan tí ẹ máa sọ, ẹ má jẹ́ kó wọ́n máa rí bàbá yẹn bí ọ̀tá ògo. Bẹ́ẹ̀ ṣe ṣe fún bàbá Gani Adams nìyẹn gbà tí bàbá Ìgbòho bẹ̀rẹ̀ movement wọn. Tẹ jẹ́ kó máa rí bàbá yẹn bí ọ̀tá ògo. Kò rí bẹ́ẹ̀. Oníkálukú á fèsì portion tọ́lọ́run bá fún ni láti liberate Yorùbá Nation. Kì í ṣe pé ẹnìkan á kó gbogbo ẹ̀ wà máyà. Ẹ lè kó gbogbo ẹ̀ sórúkọ ẹnìkan pé yes, ẹni ah ah, no, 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 no. Yorùbá gùn, Yorùbá fẹ̀, Yorùbá tóbi, Yorùbá kẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n sọ wá lẹ́nu. Ẹ kì í sọ̀rọ̀ ẹ̀mí ẹ, ọ̀rọ̀ yọ àdáni, ọ̀rọ̀ yọ kíní kan ni. Àdá mélòó ló dẹ̀ lè dúró dè tó bá yọ sí ẹ? Ẹ já fọgbọ́n ṣe. A ti mọ̀ pa gbọ́dọ̀ dira, a ti mọ̀ pa gbọ́dọ̀ wà ní ìjà ń bẹ, ìjà ò sí, always guide lọ́rọ̀ ọmọ Yorùbá níbi tó dé, a ti mọ̀. But ẹ jẹ́ ká máa fọwọ́ kan yin Ọlọ́run, ká máa fọwọ́ kan múra ìjà náà in case tá bá lọ fẹ́ jà tí ò bá sí jà, tá bá dẹ̀ kó ní síjà tó bá yọ ẹ, à lè defend ara wa. So yẹn ò ní pé ká stop láti gbé Ọlọ́run ga àbí láti yin Ọlọ́run. Àwọn ìrìn àjò ẹ̀mí kan wà, mi ní parọ́ fún yín o. Àwọn ìrìn àjò ẹ̀mí kan wà táwọn ẹni bí òkùnkùn bá rìn tán. Ẹ̀yin tẹ́ sọ pé kò sí ìrìn àjò ẹ̀mí, tó bá fẹ́ ṣe ríṣù àwọn pé odidi èèyàn ló máa lò wá ní báwo ló ṣe máa rí òun lè rí èèyàn pa àwọn. Ìwọ ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Wọ́n á ní ìwọ ṣe nǹkan báyìí, ìwọ ṣe nǹkan báyìí, tó bá ṣe nǹkan báyìí, tó bá ṣe nǹkan báyìí, odidi èèyàn á kú fún ẹ. Èmi lè lọ kó sẹ́nu mọ́tò, mọ́tò lè wá pa ẹlòmíì mọ́ ṣọ́ọ̀bù ẹ̀. Ẹlòmíì lè àwọn tó lọ ń bẹ́ sókun, bẹ́ sómi, bẹ́ sọ́sà. Ṣé mọ̀ pé ritual kan làwọn kan ṣe, ìgbésẹ̀ ẹ̀mí kan làwọn kan ṣe, kọ́ má bàa bà wọn lórúkọ jẹ́ lọ́ ṣe ṣe tó ẹ̀mí fi lọ wọnú àwọn tó lọ kó sómi yẹn. Tó bá ti kó sómi, àwọn máa máa lówó. Bẹ́ẹ̀ náà ló ṣe wà ní in the kingdom of light. Wọ́n tó bá jẹ́ ọmọ ẹ̀mí, á máa yé ẹ̀kọ́ tí mò ń sọ. Àwọn ìgbésẹ̀ kan wà tẹ́ ẹ bá ti gbé, ẹ máa gbúrò ìyanu máa ṣẹlẹ̀ níbì kan tí ò ní yé yín rárá bó ṣe ṣẹlẹ̀. Ẹ kàn rí pé ó ṣẹlẹ̀ ní. That is what we call spiritual strength and spiritual exercise.
Ẹ̀mí ju owó lọ, ẹ̀mí ju agbára lọ. Má sọ pé ẹ torí pé ẹ àwọn tó bá ń wọ agbádá ńlá ló lè ṣerú nǹkan báyìí, àwọn tó bá nílé ńlá, tó bá ní mọ́tò ńlá, àwọn ló lè jíṣẹ́ Ọlọ́run báyìí, àwọn ló lè ṣe kíní kan báyìí. Kò rí bẹ́ẹ̀ o. Àwọn àfáà kan wà tó jẹ́ pé wọn ò jókòó, wọn ò kásẹ̀ kúrò lórí awọ for the past 7 months lórí ọ̀rọ̀ pé kí Yorùbá Nation yìí kó má dà. Ẹ̀mí ní Yorùbá Nation ti gbé àwọn àfáà sórí awọ pé kó má fẹsẹ̀ tẹ̀lẹ̀, kó má rọrùn, kó má jáde síta? Wòlíì mélòó lẹ́sí rán sínú yàrá pé òkè ó yá, bàbá iṣẹ́ máa ṣàdúrà lọ, ìyàwó yín, ọmọ yín, Ọlọ́run máa tọ́jú wọn, jíjẹ mímu Ọlọ́run máa gbé, èyí má bọ́ ta, ẹ jẹ́ kí ká máa gbúrò ń gbòòrò. Àwọn pípù yìí ń ṣe ìmí àfa àwọn wòlíì wọn ọdún kan rèé tí ò sì bọ́ síta, tó ṣàn sọ pé ẹnu Yorùbá ò gbọdọ̀ kù, ẹ lọ sí Yorùbá, ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ lọ sí Yorùbá, ẹ lọ ṣe nǹkan báyìí. Ẹ wá wí tán, ẹ láwọn èèyàn wá ń jà, kò yé yín bó ṣe ń jà, ọ máa máa jà until you counter the enemy territory. They will use their territory to counter your own progress. Àfi tí ẹ bá gbógun ti ibi tí ọ̀tá ń lò, òun bá yàn jà, òun bá yàn jà, òun juwọ́ ẹ̀ṣẹ̀ sí, òun jẹnu wúyẹ́wúyẹ́, ó dẹ̀ rẹ̀. Má gbà lórí, má gbà lẹ́sẹ̀ mọ́. Ẹnu ẹ̀ tó ń jẹ́ yẹn ni wà kọ́kọ́ ju ẹ̀ṣẹ̀ sí. Tó bá ju ẹ̀ṣẹ̀ sí, bí àṣà bàbá mi àni, tó bá gbá ẹnu tó fi ń pọ̀fọ̀ yẹn, tó bá gbà lẹ́sẹ̀, wàá rí pé kò ní pọ̀fọ̀ kankan mọ́. Ẹ wo àwọn àjẹ́ yẹn, wọ́n lọ sínú ìpàdé wọn, a dẹ̀ ní díàfù, àánú ẹ ṣe mí. Àjẹ́ tó pa odidi olówó mi, tó jẹ́ kí bọ̀rọ̀ kìíní mi kó dojú bolẹ̀, kó bọ́ṣọ́ lára, kó ya wèrè sí gbòòrò, kó dìdàkudà, káyé máa re sunkún. Wọn ò ju mẹ́ta lọ, wọn ò dẹ̀ kàwé, wọn ò lówó, wọn ní nǹkan kan, but wọ́n lo agbára tọ́lọ́run fún wọn, táṣẹ̀dá fún wọn láti bá ayé wí. Àjẹ́ ṣe ń pa odidi ọba, odidi ọba ṣe ń dọ̀bálẹ̀ fàjẹ́. Ṣàjẹ́ lówó ni, àbájẹ́ gbé ni mo sì ń síta, àbájẹ́ wọ Rolls Royce ni. Àwọn ẹ̀dá kan wà tó bá wọnú ilé lásán, wọ́n á jẹ́ kó òkùnkùn kó bolẹ̀ lọ́sàn-án gan, wọ́n á jẹ́ kí àjà jà, wọ́n á jẹ́ kí àjà rìn, wọ́n á jẹ́ kí ìjì jà. These are the people we need to call together. Ẹ̀yin lè fẹ́ sọ fún mi pé mi ò fẹ́ràn bàbá Ìgbòho torí mò ń sọ pé káwọn èèyàn gbàdúrà, àdúrà tá a gbà fún wọn nígbà tí dojúkọ pọ̀, tẹ́yìn kan ò gbàǹgbà yẹn tẹ́ nípa need, ṣùgbọ́n tọ́lọ́run padà fàdúrà yẹn pọ́n wálé ló fà á tí mo fi lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo lọ wo bàbá yẹn, mo dẹ̀ ń sunkún pé ah, Ọlọ́run ó padà gbé bàbá yìí jáde. Èmi ni mo wá dọ̀tá wọn. Ẹ mọ yábọ̀mù tí mo ṣe fún wọn ṣá, mo ṣe track mẹ́ta, ṣe mo gbowó ẹ̀ lọ́wọ́ yìí? Mo ṣe record mẹ́ta, mo ṣe track mẹ́ta fún bàbá Májàsọ́lá, àìtí ìyá fídíò torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin lè wá fẹ́ sọ fún mi pé mi ò fẹ́ràn Májàsọ́lá. Ọlọ́run ló máa ṣèdájọ́ yín, Ọlọ́run ló máa ṣèdájọ́ yín, Ọlọ́run ló máa dájọ́ láàrin èmi àti yín. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ sọ mí lẹ́nu torí iṣẹ́ tó lúwa ní kí n jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ọlọ́run ló máa ṣèdájọ́ yín. Mo lọ sọ́dọ̀ wọn, mo lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé wọn, mo lọ kí wọn. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ní lọ́kàn mi ò change up till now. Mo tún sì fẹ́ lọ mí tí ó bá ń ṣe pé ẹ bàbá Májàsọ́lá ń bọ̀ lọ́la o, ẹ pàdé wọn ní Tashin, ẹ pàdé wọn ní Gàndò, ẹ pàdé wọn ní Ọ̀yọ́, ẹ pàdé wọn ní Ìbàdàn tẹ́ ń ṣe kiri. Tí ó bá ń ṣe yẹn, mi bá tún ti lọ kí wọn again. Èmi ò níjà pẹ̀lú wọn o, bàbá mi ò níjà pẹ̀lú yín sá o. Ẹ̀dẹ̀ ń jẹ́ kẹ́rù máa bà mí láti ẹ̀ ti pe bàbá yẹn, láti ẹ̀ ti kí láàárọ̀ pé daddy, ẹ káàárọ̀ sà, Ọlọ́run á fún yín ṣe o, mo gbàdúrà fún yín, á ṣe é ṣe o. Àti lè pe bàbá ẹ̀dẹ̀ ń jẹ́ kí tension mú mi. Tí n bá rí message wọn lásán gbà mí, tension á dẹ̀ máa mú mi láti kà. Ṣé èèyàn ń gbóhùn Olúwa kó tún jẹ̀bi ni? Ṣé èèyàn ń fẹ́ràn èèyàn? Ṣé èèyàn ní model kó tún jẹ̀bi ni? Báwo lẹ́yìn ẹ̀yin èèyàn wá ṣe rí báyìí? Kì í dẹ̀ ṣe gbogbo Yorùbá, ṣùgbọ́n a mọ̀ pé àwọn ọmọ àlè ti darapọ̀ mọ́ wa lóòótọ́. Olúwa ní ká gbàdúrà fún gbogbo ènìyàn. Ò bá jẹ́ OPC, ò bá jẹ́ Àgbẹ̀kọ̀yà, ò bá jẹ́ ọlọ́dẹ, ò bá jẹ́ rescue, ò bá jẹ́ VGN, ò bá jẹ́ Yorùbá Nation Reclaimer, ò bá be you whatever. Olúwa ní kí n gbàdúrà fáwọn èèyàn, kí n dẹ̀ pé àwọn èèyàn jọ, kí n pe àwọn ọmọdé, káwọn ọmọdé pọ̀ ń bẹ́ o, ká ṣàyìn òun, ká kàn máa kọrin, ká yin òun, ká dẹ̀ sọ àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ ò tí ì ṣẹlẹ̀ rí, pé kóun lè parí iṣẹ́ tí òun ń ṣe lọ́wọ́. Ẹ wo gbogbo àwọn tó ti já message yẹn káàkiri, tó ti jẹ́ message yẹn, ọjọ́ 3 ni, ọjọ́ 3 ni o. Ẹ wá gbà bẹ́ẹ̀ ní bàbá tó fẹ́ yí mọ́lẹ̀. Ṣáfẹ́ máa gbàdúrà pé kí bàbá Ìgbòho kó kú, kó wó lulẹ̀, kó ṣubú ni, àbí kí ilẹ̀ Yorùbá má tòrò? Ṣé yẹn la fẹ́ ṣe ni? Àbí màmá oníṣìí la fẹ́ gbàdúrà pé kọ́lọ́ máa fún ní nǹkan tó ń ṣe, kọ́lọ́ máa fún ṣe? Irọ́. Àbáwọn tó tọ́lọ́ tó sì fẹ́ lò lẹ́yìn àwọn ẹ mọyì àwọn nǹkan tá a ṣe máa fèsì ala serve quick notice pé ok o, àwọn ọmọ onílẹ̀ dé o, ọ̀fẹ́ lulẹ̀, àbáyínjà o governor, àbáyínjà o ọba, àbẹ́nikẹ́ni jà oṣù mọ́ṣá, ilẹ̀ àwọn baba ńlá wa fẹ́ gbà, a fẹ́ lọ, ọ̀dẹ̀ gba lẹ́tà lọ́wọ́ wa.
Ẹ rò pé àwọn míì máa dìde nínú wọn pé kò possible, ẹ jẹ́ ká probe wọn, ẹ jẹ́ ká ṣe báyìí, wọ́n sì máa rope ẹlòmíì o. Ọlọ́run kàn ní fún wọn ṣe lé wa lórí la ṣe ní ká gbàdúrà kí nǹkan tó ń plan má ṣẹlẹ̀. Kò sígbà tá à ní nídìí àwọn bàbá Ìgbòho, kò sígbà tá à ní nídìí àwọn bàbá Gani Adams, kò nígbà tá à ní nídìí àwọn Àgbẹ̀kọ̀yà, kò nígbà tá à sì ní nídìí àwọn ọlọ́dẹ. Làwa ṣe ń prepare, là ń plan, là ń prepare ara wa kalẹ̀, torí pé kí ni àwọn kan ló kúnnu gbó tá àmọ́ ibi tó ti wá tó kó sáṣọ yẹn. Ṣé paper lẹ́fẹ̀ẹ́ fi documentation lẹ́fẹ̀ẹ́ fi fèsì àwọn yẹn? Ibi tá a ti ń ṣe documentation kiri, tá a ti ń ṣe reclaiming kiri, kí la mọ̀ tó lè ṣẹlẹ̀? Àbínú Nàìjíríà kọ́ lájọ wà ní? So kò sígbà tá à ní nídìí ara wa, kò sígbà tá à ní security. So I don't know ibi tí ẹ ti lọ kú kọ̀rọ̀ yẹn pé okay, reclamation yìí kò stop well èkíní. I don't know àwọn tó ń fún yín ní road side. Why are people like this? Why are we like, in fact, okay, time ti pé. Ẹ jọ, I need to call it off now. I will be back again. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ fàsìkò yín lẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ káwọn èèyàn wá gbọ́ kínní wípé movement wa, prayer ni òfúnlẹ̀ Yorùbá, fún gbogbo iṣẹ́ táwọn akíkanjú wa ti ṣe kó má bàa bàjẹ́, fún gbogbo ìtẹ̀síwájú wọn kó má bàa padà sẹ́yìn, ká má bàa ohun tá a rò kó má bàa ìtàn rò jẹ́. Ẹ má dẹ ká dẹ gbàdúrà kó má mú orúkọ bàbá Májàsọ́lá wọ nǹkan tó máa blacklist orúkọ wọn, tó máa rubbish orúkọ wọn forever, for life. Kọ́lọ́ má jẹ́ kọ́ rí. Ẹ kúkú mọ̀ tí n bá ń tẹnu mọ́ nǹkan báyìí. Pray your language. Tó bá jẹ́ pé Ògún lọ́lọ́run ní kò wọ́n fún ma gbàdúrà tiẹ̀, máa bọ̀ ńbẹ̀, wá gbà, wá yìn bẹ́ẹ̀ ṣe yìn. Tó bá jẹ́ pé Ọbàtálá ni tiẹ̀, wá gbà bẹ́ẹ̀ ṣe ń gbà. Gbà tí Jónà ẹ tọ́ ti sómi, tọ́fẹ́ ti sómi, ṣèbí gbà tí ìjì fẹ́ pa gbogbo wọn lọ́ní, ta ló ń dá ilé ilẹ̀? Oníkàlùkù pé Ọlọ́run rẹ̀ ní Bíbélì sọ, a máa ka bí tó wà. Ọlọ́run wọn dẹ̀ sọ pé ẹnìkan wà nù yín o, Ọlọ́run ránṣẹ́ kò jẹ́, ẹ lọ jù sómi tẹ́ bá fẹ́ nísìnyí àjẹ́ gbogbo ilẹ̀ máa kú pọ̀. So wọn náà wá pé Ọlọ́run rẹ̀, a ò mọ ẹni tó jẹ́ Jónà láàrin wa nílẹ̀ Yorùbá tó fi rí báyìí. Praise and praise, praise and praise and pray unto God across all Yorùbá land. Ọjọ́ mẹ́ta mẹ́ta ní kẹ́ máa ṣe, kẹ́dẹ̀ team up, kẹ́ pọ̀ in the language of your own God, lédè tọ́lọ́run ẹ máa gbọ́. Ní ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí. Àìjẹ́ bẹ́ẹ̀, ká tó róṣù kẹta ọdún, Ọlọ́run á jẹ́ kárí rẹ̀ àní rí bí o. Sódìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní wọnú ilé máa pa àwọn èèyàn lẹ́yẹ kankan, tó bá bẹ̀rẹ̀ sí ní wọlé máa gbé àwọn èèyàn lẹ́yẹ kankan? Ẹni tó gbé ní Kogi yẹn nísìn, èmi àti màmá Kogi la ṣe mọ́ bá ṣe ń sáré bó ṣe máa bọ́ ńbẹ̀ ààrẹ anybody. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ́yìn tẹ̀dẹ̀ ń pè mí, tẹ̀dẹ̀ ń encourage wa. Ẹ sọ̀rọ̀ ẹ table matter ẹ sọ bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹwẹ́ ń tọ́pa láyé tòrò yẹn náà tọ́tún tọ́ bá wá gbé wọn dá sí ìdílé. Ṣó dìgbà tí kíní yẹn bá ń continue bẹ́ẹ̀? But with prayer we will counter every evils and God will bring them down under our feet. Láì ṣe pé ẹnìkan máa sọ pé yes, ojúkò lọ́lọ́pàá, ojúkò lólóṣèlú, owó lé ọba àfẹntílé iná bá máa dédé sọ nínú yàrá ẹnìkan ló máa gbógun ti movement of God. Èmi dá dúró ni o, but ibi tọ́lọ́ bá ti ní lọ, èmi ń lọ bẹ̀. So ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ support, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wà ní ìrìnàjò yẹn, àtọmọ bàbá Ìbà Gani o, àtàwọn Àgbẹ̀kọ̀yà o, àti ọmọ bàbá Ìgbòho, àti be you anything tó bá ti jẹ́ Yorùbá, àtọlọ́ṣun, àtọlọ́bàtálá, àti pásítọ̀, àtàfà, ẹ jẹ́ á yin Ọlọ́run tí ò jẹ́ ká ti kú. Àwọn tó bá fẹ́ kó lẹ́rú àbáwọn orílẹ̀-èdè tó bá kó lẹ́rú, ó dàbí ìgbà tó bá mú ehoro tó bá tì sínú kí tó bá ń gun lábẹ́rẹ́ tó wá ń sáré kiri. Agbára tó jùlọ ló lè gbé jáde, kò sí agbára tó fẹ́ sà. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Yorùbá ṣe rí. Agbára tó jù wá lọ ní ká pè. Gbogbo bí tí àwọn ojúbọ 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 ńláńlá wà, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Èṣù kọ́ la fẹ́ sìn, Ọlọ́run la fẹ́ sìn. Ká yin Ọlọ́run. Ìtẹ́ bá máa bẹ́ ajá fún ẹ, bẹ́ ajá fún, tẹ́ bá pa àgùntàn fún ẹ, pa àgùntàn fún. Àwọn ọ̀tá yín pa màálù, ẹ̀yin ń pa ẹdìẹ. Àwọn ọ̀dẹ̀ tí ọba Sọlọ́mọ́nì kò pa nínú Bíbélì, kò pa màálù ní màálù bíi 1,000 ló fi bẹ Ọlọ́run. Gbà tó yá tọ́lọ́run ní pé ẹ̀jẹ̀ pọ̀, ẹ̀jẹ̀ ẹranko tí ì ṣe tèèyàn o. Ọlọ́run dìde lórí ìtẹ́ ẹ̀, ó ní, "Béèrè lọ́wọ́ mi, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?" You can't be sitting down there and expecting God to be moving up and down for you. Wàá jáde ni. God will work with you. Yahweh, he will rather go ahead of you, work with you and be coming behind you, but he will not love to work alone. That is God for you. Ọlọ́run máa ń lọ ṣáájú àwọn ọmọ Ísírẹ́lì, ó ń bọ̀ lẹ́yìn wọn bí ọwọ́ iná, ó ń lọ ṣáájú wọn bí ọwọ́ iná, ó dẹ̀ ń bá wọn rìn gẹ́gẹ́ bí akọni oníjà.
Kì í ṣe pé kó jókòó kalẹ̀, òun wáṣẹ́, òun wáṣẹ́, òun jókòó sílé, òun sùn, òun jí. Wàá wáṣẹ́ káàkiri, wàá lọ kanlẹ̀kùn companies nìyẹn lọ́lọ́run ló máa fàṣẹ sí. Ọlọ́run kì í like kéèyàn ya ojo, kéèyàn ya ọ̀lẹ. You have to move if you want God to move with you, but you have to move in wisdom, not wípé ká máa halẹ̀, máa fàdá halẹ̀ káàkiri. A kì í ṣe ẹlẹ́ran náà. Tó bá ń wẹ́ni tó fẹ́ pẹran lọ sí ibi tó ti ń pẹran lọ́jà, wàá lọ ráwọn ẹlẹ́ran tó ń fi ọ̀bẹ halẹ̀. Òótọ́ làwa gbé dání fún ìran Yorùbá. Document lásán, oníṣẹ́ tó máa ṣe. Then ibi táwọn security ti máa guide, oníṣẹ́ tiwọn ọ̀tọ̀ọ̀tọ̀ ní o. Ẹ má dàpọ̀. Thank you for your time. Ẹ ṣé. I will be back again. Ó ti yá.